Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin tí kíkí mi tó tọ́ sí níbikíbi tí kíkí mi bá ti bá yín gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, mo kí yín lórúkọ Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá. Mo kí yín lórúkọ olóyè Májàsọ́lá Ṣiṣẹ́dẹ̀ ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Ọlọ́run tó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá yóò wà pẹ̀lú gbogbo wa. Mo wá bẹ̀ ọmọ Yorùbá pátápátá, ẹ̀yin àgbààgbà Yorùbá, mo wá bẹ̀ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́ ń ṣiṣẹ́ òmìnira Yorùbá, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ fẹ́ kí ìran Yorùbá kúrò nínú ìgbèkùn, mo wá bẹ̀ yín ni, ẹ̀já fúnra. Ẹ̀yin àgbààgbà lẹ́ni pánsá ò fura, pánsá ó fi já síná. Ẹni àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, ẹni olè ló máa kó. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ àwa ọmọ yín lẹ́ ti sọ fún wa pé iná èsìsì kì í jóòyàn lẹ́ẹ̀mejì, ó ti jó wa lẹ́ẹ̀kínní. Mo fẹ́ ṣàlàyé, mo dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ mi kó yé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ jẹ́ olóye. Mo ń worí fóònù ní àná ni mo wá rí wípé àwọn Fúlàní wọ́n ti gbé kinní kan síta. Ẹni kíná pé ohun gbogbo tí èmi àtẹ̀yìn ń pariwo lé lórí láti bí ọjọ́ bí 2, bí ọjọ́ bí 3, wọ́n ti gbé síta pé Boko Haram o, Miyetti Allah o, àwọn freedom fighter àti tiwọn ni. Ìyẹn ni pé wọ́n máa ń pa ẹ̀. Boko Haram tó pọmọ Yorùbá, Miyetti Allah tó ń pọmọ Yorùbá, àwọn wá gbé jáde pé freedom fighter àti ti àwọn ni. Ṣìkè náà nígbà tó bá dẹ̀ ti sọ pé freedom fighter ti àwọn ni, kí làwa ń wò lẹ́nu bí ọjọ́ 3 yìí ègé iná tún gbé jáde tán ní North Army. Bíyà ẹ̀ tí ì gbọ́ fídíò ẹ̀ ti wà níta. Wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí torí ọmọ Yorùbá ni, because they want to conquer the Yorùbá land, they want to eradicate the Yorùbás. Wọ́n ṣe gbogbo eléyìí torí ọmọ Yorùbá. Tí àwọn Fúlàní bá lè jáde tó sọ pé Boko Haram tó ń pààyàn, mò ń wá kíní ẹ lórí fóònù mi ò rí ní Boko Haram tó ń pààyàn lọ́tún, tó ń pààyàn lọ́sì, Miyetti Allah tó jẹ́ pé ẹ̀jẹ̀ ènìyàn làwọn ń mú, tó ń bá ṣe pa kúkúrú náà, pa gígùn náà, pa gígùn náà, pa àyìnrín, tí wọ́n sọ pé freedom fighter àtàwọn ni. We that call ourselves a freedom fighter, ẹja fúnra. Mò ń bọ̀ o, lèrè ìdí tí mo fi bẹ̀ yín ọmọ Yorùbá, mò ń bọ̀. Tẹ́bá lè dá ológun títí wọ́n lẹ̀ tẹ́ni ìran Yorùbá ò gbẹ́dọ̀ ṣerú ẹ̀, ẹja fúnra. That is why làwa kan fi jáde síta that we don't want Nigeria army in Yorùbá land at all for security. Ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ. Àwọn tí gómìnà nígbà tó pa àwọn ọba méjì, tó pa kẹta, tó pa kẹrin, tí gómìnà tó lọ sábùjá tó kó àwọn army yẹn wá, majority of them wọ́n bá ọmọ Èkìtì sùn lọ́wọ́lọ́wọ́ ni. Wọ́n wọnú igbó lọ ojú títì lọ́sàn gangan ni náà ń gbowó lọ́wọ́ àwọn onímọ́tò lóru, tó tún kìkì ní pọ́nrán abẹ́ wọn bọ̀ àwọn ènìyàn. We don't want them in our land. Lóòótọ́ la sọ pé we don't want them, but àwa gbẹ́gbẹ́dọ̀ fúnra, torí iná ìsìsì ò gbẹ́dọ̀ jó wa lẹ́ẹ̀mejì. Àwa tá à ń pariwo pé Yorùbá must free, we must have our own independent, we must have our own dominion in our land. Àwa gan ò gbẹ́dọ̀, a ò gbẹ́dọ̀ sórun àsùpìyè A gbọ́dọ̀ gbọ́n nínú, ká gbọ́n níta, ká gbọ́n lọ́tún, gbọ́n lọ́sì. Tí atẹ́gùn bá kọjá létí wa, ó yẹ ká mọ̀ túmọ̀ ẹ̀. Èrèdí tí mo fi sọ bẹ́ẹ̀ rẹ̀ pé ó yẹ ká gbọ́n. Àwọn tó ń lé wa, wọ́n ń kóra wọn papọ̀. Wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé Boko Haram o, irinṣẹ́ táwọn fẹ́ fi ní freedom lọ́wọ́ Yorùbá ni tá máa fi gbalẹ̀ Yorùbá àti Miyetti Allah. Àwa tá a kóra wa papọ̀ ní ọjọ́ wọn àná, bí Dúpẹ́ Onítìrí ṣe wo àárín wa rèé, it cause confusion. Dúpẹ́ Onítìrí fi ọgbọ́n àrékérekè divide the house. Barabara yẹn sì wà lára wa dè ní. Mìíràjì wo àárín wa, ó pínlẹ̀ sí méjì. Barabara yẹn sì wọ àárín wa lẹ́nìí. Ọlọ́run tún bá wa ṣe. Ìgbòho wọn bí dá kó wálé. Ìgbòho wọn ò bí dá, tó bá wá Nàìjíríà wọn á mú ni, tó bá fẹ́ sọkú ìyá wọn á bọ̀ bú gbogbo bẹ́ẹ̀ ni. I use this opportunity to say a big thank you to àwọn tó wá láti Amẹ́ríkà, tó wá láti London, táwọn náà ò kọkú. Ìyàkọ́ ló ń jẹ wọ́n bíi tàwa. Bàbá Gani Alágbàlá, you command a big respect for my hand and I will continue to give you respect. Ààrẹ Alumaruf, I will continue respect you. Ìyá mi Kóyin Ara, ìyá mi Tóyìn Ọláoyè, ìyá mi Ellen Ọbáfẹ́mi, àtàwọn kọ̀ọ̀kan tí mi ò morúkọ wọn. You command a big respect for the Yorùbá people. Ẹ̀yin náà kọ́kú. Àwa lọ bẹ̀ pé ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Kí làwọn á sá kúfúkúfú? Wọ́n mọ̀ pé tí olóyè Ìgbòho bá wọlé, the morale will come up again. Olóyè Ìgbòho dé, ó ṣòkú ìyá ẹ̀. Ta ló kọ́kọ́ yọjú? Tájù ni. Ó sọ katakata nígboro ẹnu. Tájù sọ títí ẹ̀ tán, ìkan tó jáde síta, olóhùn Dáúdà, òṣìṣẹ́ òṣìkayé ló porúkọ ara ẹ̀, tó ti fi gbogbo ọjọ́ ayé ẹ̀ bóra tán. Àwọn wọ̀nyí ò níbi lọ, wọn ò dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó ní níbi kankan rè. They want to cause confusion again. Please don't let us allow them. Ẹ má dá wọn lóhùn. Bàbá ní olè ní olóyè ṣe, we love him. Bàbá ẹ ṣe rí sister mi ṣe program kan lánàá, Yèyé Dára, Yèyé Dára kòwé program tó yẹ kí gbogbo ẹ má bá mi love ẹ, ẹ má bá mi like ẹ. Sister mi Yèyé Dára ṣe program kan, bóyá àná ṣe ni, bóyá ìjẹta ni. Wọ́n pe máa àgbà OPC kan wá. Àwa àti bàbá yìí àjọ pàdé nígbòho ni. Bàbá yẹn tó àpíà ní Ìbàdàn, àwọn yẹn dúró tán. Orú program tí Yèyé Dára ṣe yẹ, bàbá yẹn tú wìrìwìrì ọ̀rọ̀ ńbẹ̀ tí mo fẹ́ kí ọmọ Yorùbá pátápátá ká lọ gbọ́. Àwọn kan wà, mo lè ka 500 OPC member tó wà ńbẹ̀, Reform wà ńbẹ̀, New Era wà ńbẹ̀, àwọn OPC bàbá Fáṣẹ̀hùn wà ńbẹ̀. Not every OPC ló bàjẹ́, ló dìdàkudà. Kì í ṣe gbogbo àwọn OPC ni wọn ò gbàgbọ́ nínú ìjàngbara ilẹ̀ Yorùbá, and the majority àwọn OPC tá à ń sọ yìí, wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ òwò kò wá olórí, kò jáde síta torí pé kó lè jẹ́ olórí. Mẹ́wàá ẹ̀, Adéníyì Adéyẹmọ ọmọ ọba ni, kò lè jóyè, kò lè jẹ́rú oyè yẹ. Ilé bàbá ẹ̀ náà ti ń jẹ́. Bàbá yẹn tún pérépéré ọ̀rọ̀ lórí program Yèyé Dára yẹn tó jẹ́ kí irú àwa yìí mọ̀, tó ṣí wa lójú wípé àwọn kan wà nínú OPC, torí owó náà fi ń ṣe. Àwọn yẹlẹ̀ ń wò tẹ́ ń dagbára agbádá white kalẹ̀ gbẹrẹyẹ gbẹrẹyẹ káàkiri. Wọn ṣe OPC torí ìran Yorùbá. Lára wọn ni Dáúdà wà. Ìkànnì wọn jáde síta, ó ní àwọn ajá olóyè. Yes, ajá olóyè ni wá, but I can tell you today, olóyè will never send anybody. Mo jẹ́rìí, mo mọ olóyè débẹ̀ ni. They want to cause confusion again.
Wọ́n rí olóyè ṣe Sunday Igboho gẹ́gẹ́ bí ohun ìdínà tí yóò jẹ́ kí wọ́n rí owó gbà mọ́. Mẹ́wàá ojú ti là. Bí gbogbo gómìnà bá ń pe Ibà Gani Adams, tó ń pe Gani Adams, my governor lẹ́kìtì ò lẹ́fà pé láéláé. Ojú ti là. So wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tí ò ní jẹ́ kí business táwọn ń ṣe tó fi rí agbádá white gẹ́rẹ́yẹ ń bò káàkiri. A warrior, a warrior, warrior leader tó ń bo agbádá white, tó jẹ́ pé agbádá white, Olókun festival, Ọya festival náà ń bá káàkiri. Ohun tí ọmọ Adéyẹmọ fi ṣẹ̀wọ̀n nìyẹn. Tó bá pe ọmọ Adéyẹmọ ní olè, yes, we love him. So àwọn tó ń pariwo olè olè, ó jọra ẹ̀ lójú. Gbogbo yín lẹ mọ̀, ẹ ti dá ọmọ ọkọ mọ̀ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ ti dá ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá yàtọ̀ sẹ́ni tí ò nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ ti dá ẹni tí ó wẹ̀wù ìgbéraga àtẹni tí ò wẹ̀wù ìgbéraga, ẹ ti dá wọn mọ̀. Please, let us leave them alone. Ẹ má dá wọn lóhùn mọ́. A tún gbé wọn dìde bá a ṣe gbé Onítìrí dìde ni to bring confusion among the Yorùbá again. A gbé wọn dìde, a gbé Tájù dìde, a gbé Dáúdà dìde. One boy náà ó pupa báyìí, ó jáde lánàá, mo gbọ́ tó ní wọn lè máa bú ọ̀gá wúrú ta ló ready ti Gani. We don't have time for Gani. Tí Gani bá dìde lọ́la pé òun fẹ́ ṣèṣe ọmọ ọkọ Yorùbá, every one of us will follow him. Àní ẹ fẹ́ bọ́ nínú ìyà burúkú tá a wà yìí. Kì í ṣe time tá à ń wọ agbádá gẹrẹyẹ, agbádá white gẹrẹyẹ ká máa. Wọ́n rí Gani, Dáúdà, Tájù rí wípé ọmọ ìfẹ́ dí ọ̀nà business wọn. The only business tó ń fi OPC ṣe ní ká máa gba contract. That is why they see Sunday Igboho as enemy. Ṣé ẹ mọ̀ pé Dáúdà sọ wípé ẹ̀yin tẹ́ wà ní diaspora, Sunday Igboho ló kù tẹ́ nìkan lẹ̀ ń tọ́jú? Ká lè mọ̀ pé they are there for money ni mo fi ní pé mo rọ gbogbo ọmọ Yorùbá. Program tí Yèyé Dára ṣe lánàá, and if I have opportunity, I will call Yèyé Dára again. We must repeat that program. Ká pé bàbá yẹn wá, ó tún pẹrẹpẹrẹ ń tá a mọ̀ àti ń tá a mọ̀, ń tí wọ́n jẹ́ àti ń tí wọ́n ò jẹ́. Bàbá yẹn jọ di mímọ̀ fún wa pé tó bá jẹ́ pé lóòótọ́ la níbi lọ, we should neglect them. Ẹ lọ wo program yẹn. Ẹ jẹ́ wà focus, torí àwọn tó ń bá wa fà á, everyday ni wọ́n róra wọn ní agbára. Ohun tí ò yẹ ká máa gbọ́ nínú ìlú là ń gbọ́. Ẹ̀ẹ̀mẹyẹ ẹ̀mí tí Boko Haram ti gbà ní, ẹ̀ẹ̀mẹyẹ ẹ̀mí tí Miyetti Allah tó ti sọ dànù tẹ́lẹ̀ jáde síta tó sọ pé Miyetti Allah o, Boko Haram freedom fighter àtàwọn ni wíì. Táwọn dẹ́ dìde tá a jáde síta. Thank God for Olóyè Chief Sunday Igboho. Ó wá ní Sunday Igboho did not have anything to offer Yorùbá. He has offered a lot. Ohun tí àwọn gan ò lérò, Olóyè Igboho ti offer ẹ̀. Number one, that time tá à ń pe Gani tí Gani kọ̀ tí ò jáde síta, that time tá à ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun ilẹ̀ Yorùbá, wọ́n pa wá o, wọ́n pa wá ní gàngán tí Gani dé reviews tó Gani nínú interview ẹ̀, ó sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò títí ó kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ogun mọ́dà, Ààrẹ Ọ̀nà Kakanfò lòun tí ò jáde síta. Òkú dẹ̀ sùn ní gàngán, wọ́n pààyàn lẹ́kìtì, wọ́n pààyàn lóńdó. Ọwọ́ kẹta lọ bá Sunday Igboho. Ẹ máa wòran báyìí ni tí Sunday Igboho dìde síta, ó shut up àwọn Fúlàní. Tí Sunday Igboho ò bá jáde nígbà tó jáde yẹ, millions of Yorùbá á ti kú. Fúlàní adé ti gbalẹ̀ wa torí á ti dùn mọ́ wọn. Nígbà táwọn èèyàn 10 bá wá tọ́pa èèyàn bí 20 lẹ́nìí, ànádà 10 àtúwà again. Ohun Sunday Igboho yẹn ló dìde. Sẹ́ríkì tí àwọn gbogbo Ìbàràpá ń bẹ̀rù, Ìgàngán ń bẹ̀rù, tó ń bẹ̀rù, tó jẹ́ wípé wọn ò lè dé palace ẹ̀, kó wọn bí dá wọn bí wọn dá kọ́ dé palace ẹ̀. Òun ló sọ pé tó ń bá gbòòrò Sunday Igboho, Òtútù á mú mi, àyà mi àlà kàràràràràrà. Sunday Igboho did a lot for the Yorubas. Aago 1:30 òru ní Sunday Igboho wọ Èkìtì ń bí báyìí. Àwa tá a jọ mọ wọn, tá a pè wọ́n lámọ̀ pé alágbájá wa ṣiṣẹ́. Ó lọ sóògùn, ó lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pé enough for the killing of the Yorùbá people. So Sunday Igboho ti dábìrà, ó dẹ̀ sì ń dábìrà yẹn lọ́wọ́. Ẹ rí ní bàbá mi kú ní 1992 at age of 76 years. Bàbá yìí a máa ní ogun mẹ́ta ló wà tí Yorùbá máa ń jà: ogun ẹnu, ogun ọwọ́, ogun ẹsẹ̀. Ogun ẹnu ní Sunday Igboho sì ń bá wọn jà lọ́wọ́. Tó bá gbọ́rọ̀ Ìgbòho, wọn á mì tìtìtìtì, ẹ̀rù máa bà wọ́n. Níwà ẹ́ mo láwọn ilé fẹ́ dá confusion lẹ̀ láàrin wa ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi rè ni wà, we need our freedom. Ọmọ kékeré Fúlàní kan jáde síta tó ṣe fídíò tó ní tí Sunday Ìgbòho bá jáde síta, tí Sunday Ìgbòho bá jáde síta, tó bá pa Fúlàní kan, òun máa pa ọmọ Yorùbá 10. It show that ọ̀rọ̀ tí Sunday Ìgbòho tó ń sọ yẹ, abẹ́rẹ́ ni nínú ayé wọn tó ń gún wọn níbi tí ò dáa. Ẹni kí Gani wá jáde síta kó wá sọ̀rọ̀, ẹni kí Dáúdà wá jáde síta kó wá sọ̀rọ̀, tàbí Tájù. So ẹni tí ò lè gbà yàn tí bàbá mi kan ní ẹni tí ò lógun nìbàdàn tí pera rẹ̀ lógun lẹ́kọ̀ọ́. Agbádá wíwọ̀ ò jẹ́ ká dá àgbàlagbà mọ̀mọ́. The Yorùbá, we need our freedom. Everyone lẹ̀ ibi wọn bá yé Gani jẹ́ dé, tọ́ba Ọlọ́run bá tọ́lọ́run bá fẹ́ràn Gani, tó bá ṣí níyè, á mọ̀ pé àwọn tó yí nǹkan kiri yìí, wọ́n sọ ń di ọ̀tá Yorùbá lójoojúmọ́ ni. Gani náà wá mọ̀ wípé oyè tó ń jẹ kì í ṣoyè inú ilé bàbá òun, oyè ilẹ̀ Yorùbá ni. So let us leave them alone. Let us be focused. Àwọn Tájù, àwọn Dáúdà àtọmọ pupa tó jáde síta, I don't know their name, a tún gbé wọn dìde bó ṣe gbé Onítìrí dìde ni. Wọ́n sọ fún wa wípé iṣẹ́ ìjàngbara pé wọ́n máa ń kọ́ ni. Mi rò pé wọ́n sì dá school ẹ̀ ńlẹ̀ rí, mi rò bẹ́ẹ̀ kọ́ńdà school bí wọ́n ṣe jẹ ìjàngbara títa. Entertainment tí Sunday Igboho ń ṣe, ó ní ipa nínú ayé ọmọ Yorùbá lénìí. Please, ẹ̀yin àgbààgbà ẹ̀jẹ̀, most especially all the media that we believe in our freedom, wọ́n gbàgbọ́ wípé Sunday Igboho ló ń gbé wa jáde síta, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n gbàgbé, wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n òye wọn ni ẹjẹ́ á fi wọ́n lẹ̀. Ibi tá à ń lọ, we have only one enemy, that is Fulanis. We have only one enemy. How to defeat that enemy lè kẹjẹ ká máa wà focus. They are Yorùbás, kò tí ì yé wọn ni. Wọ́n rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ó fẹ́ block ọ̀nà ìjẹ wọn, because wọ́n bá pe OPC, ẹ ṣe báyìí báyìí báyìí, ẹ máa gbowó lẹ́ o, àwọn ọmọ bá wa wọ́n á gbowó yẹ. Onímọ̀bí ní program tí Yèyé Dára ṣe ní àná àná lèmi rí wò. Wọ́n pe bàbá OPC kan tó àgbà wọn máa dalẹ̀, gbogbo ìkólọ wọn lọ́lọ́run máa dá padà. Bàbá yẹn máa jèrè ilẹ̀ Yorùbá. Mi ò dárúkọ, mi ò mórúkọ wọn mọ́ ni. A pàdé wọn ní Ìgbòho, a pàdé wọn ní Ìbàdàn, wọ́n dúró tán. Bàbá yẹn ti túṣọ lójú eégún pé àwọn kan wà, àwọn tá à ń wò níta yẹ tán sọ̀rọ̀ pé òun ò gbàgbọ́ pé Gani ló rán wọn. Wọ́n rí i pé ọ̀nà àti jẹ wọn ní Sunday Igboho ń block wọ́n, dẹ̀ mọ̀ pé kò block ẹ̀. Bàbá yẹn sọ to the extent pé ohun iṣẹ́ tó yẹ kí àwọn tó jẹ́ OPC ṣe, iṣẹ́ tó yẹ kó ṣe ní ilẹ̀ Yorùbá tí wọ́n kọ̀, tí ọ̀tẹ̀, ojú kòkòrò, olè tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe, lọ́lọ́run gbé ọmọ Adéyẹmọ dìde láti ṣe. Bàbá yẹn dẹ̀ lóun gbàgbọ́ nínú ẹ̀ pé òun fi gbogbo ara àtọkàn àti ayé láti irun orí títí dé ìsàlẹ̀ ló ń fi gbogbo ara tẹ̀lé, torí that is the reason tó ń fi join OPC. Ẹ lọ wo program yẹn, mo fi yọ Ọlọ́run bẹ̀ yẹn, lọ wo. Bàbá yẹn sọ̀rọ̀, kò dẹ̀ sọ̀rọ̀ torí pé ó nílò owó. Bàbá yẹn ò sọ̀rọ̀ torí pé ó ní nígbà kan òun àti Gani ọ̀tá ni wọ́n. Ó ní ṣùgbọ́n lẹ́nìí Ọọ̀ni of Ifẹ̀ ti pé òun for the betterment of the Yorùbá people, òun dẹ̀ ti surrender, but we need peace, ká support yẹ.
Mélòó lára Fúlàní? Divide and rule tí wọ́n ń lò yẹ tán gbé wọnú ayé Onítìrí tó nítìrí fi ń dà wá lágbónú òun náà tún gbédè yìí o. Onímọ̀fí ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹja ní ìfúnra. Ẹ̀ẹ̀mẹyẹ ọdún, ẹ̀ẹ̀mẹyẹ oṣù tàbí ń rọrọ̀, tàbí ń rán ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí lẹ́nu. Bàbá mi ká pè mí, á ní, "Bàbá Èkìtì, ọmọbìnrin ti já gbàgbé Yorùbá ní ṣẹ̀tà." Àní bàbá mi, àgékù ejò ni, tí ejò bá kú tán, aṣòro aṣòro aṣòro. Ẹja pa ilé ikú pápátá kí gbogbo àwọn ènìyàn kọ́ mọ̀ pé irọ́ ló ń pa. Ìmí ìnà tó gbédè yìí o. À lè máa dá Tájù lóhùn, à lè máa dá Dáúdà lóhùn. We now forget what the reason tí gbogbo wa fi jáde síta, tàbí ń jìyà bí aláìní bàbá. Please leave them alone. Ká máa bú ọmọ Adéyẹmọ, ká máa bú ìyá ọmọ Adéyẹmọ. Ìyá ti lọ, ẹ jẹ́ ká máa bó òkú ọ̀run jà. Ká máa bú bàbá Adéyẹmọ ikú ìfùsẹ̀, ká máa bú bàbá Akíntóyè lọ́wọ́lọ́wọ́. Ẹ já fi wọ́n lẹ́bi tá à ń lọ, torí àwọn ọ̀tá wa ò ní kò tí ì sinmi o. The only enemy that Yorùbá have, wọn àti ìsinmi, wọn àti ìsinmi. Wọ́n recruit ara wọn ní everyday. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní Buhari ti kó sínú iṣẹ́ army? Tẹ́ bá gbàgbé, màá rán yín létí. Majority of them ní Buhari ti ṣe kíni ló ti kó sínú iṣẹ́ army. Buhari wá lọ tẹ àwọn àgbààgbà wọn, wọn á bẹ̀rẹ̀ sí recruit wọn. Wọn á dẹ̀ bí president dáa kó sọ pé stop it, because they believe that Nigeria belong to them and because they believe that they are the owner of Nigeria. Wọn àti ìnísìmí. This is time for us, the Yorubas, the Àgbẹ̀kọ̀yàs, the Ọ̀dọ́kọ̀yàs, the obìnrin kọ̀yàs, àbí the èwo ló tún kọ̀yà mẹ́, the real ẹ̀yin tẹ́ jẹ́ pé the real OPC, tó jẹ́ pé ẹ wọnú OPC, ẹ búra fún òmìnira Yorùbá, not for somebody. This is time for you to come out. Bẹ́ẹ̀ ni káwa focus, káwa náà sọ̀rọ̀ àwa dọ̀kan láàrin wa. Lóòótọ́, a lè ṣe ká má rí àwọn kan dá rẹ̀ sí àwọn abóra owó ọṣẹ tó fi ń bóra ló ti tán. Wọ́n rí wípé tí Gani ò bá rí contract gbà lọ́wọ́ àwọn olóṣèlú, báwo làwọn ṣe máa jẹun? Bàbá yẹn sọ wípé ó ní àwọn kan wà tó ti sọ OPC di kòkó ọbẹ̀ wọn, tó jẹ́ pé ibẹ̀ náà ti ń jẹ. Ẹ lọ wo program Yèyé Dára yẹsẹ̀. We must move forward. Ẹ jẹ́ kóra wa papọ̀. Fúlàní tó ń bá wa jà, wọ́n ń kóra wọn papọ̀ lójoojúmọ́. They want to face the Yorùbá. Tẹ́ bá wo fídíò wa, ẹ rí with AK-47. Ṣe ló yẹ ká lọ bá àwọn ọba wa, àwọn kábíyèsí wa, àwọn gómìnà wa, ká gbégbèsè náà bí àwọn ọmọ wa náà ṣe máa ní AK. Tó bá mú Fúlàní tó ń lo AK-47 lọ́wọ́, kí ló dé táwọn ọmọ wa náà ò lè lo AK-47? Let us be focused. Wọ́n tún gbé wọn dìde níṣẹ́ bí wọ́n ṣe gbé Onítìrí dìde. Ẹ má jẹ́ àgbà fún wọn, ẹ má jẹ́ àgbà fún wọn. Aníbírè ni wá, ẹni iwájú ni wá, aláṣeyọrí ni wá, àwa ò dẹ̀ ní ṣàṣeyẹrìn. Mo ń bẹ̀ gbogbo ẹ̀yin media, both home and abroad, ẹ fi wọ́n lẹ̀, ẹ jáde torí títí wọn o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa mọ̀ pé kì í ṣe pé ìdùnnú ni gbogbo wa fi jáde síta. Ẹni tó láyé àti ọ̀run, tó ní kọ́kọ́rọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́, ló gbé èmi àti ìwọ jáde. A jáde torí òmìnira, ìgbáyégbádùn, ìtúsílẹ̀ ilẹ̀ Yorùbá ni, not because of them. Ẹ̀yin jẹ́ ohun èlò sí ọlá, àwọn jẹ́ ohun èlò sí ìdíbàjẹ́. Don't let them allow, don't allow them. Ibi tá à ń lọ ní kẹjá ká ariwo ọjà ni wọ́n. Leave them alone. Àwọn lọ́balọ́ba ń ṣèpàdé, wọ́n pè ń bẹ̀, ó lé polo polo ọrùn Ìgbòho, ó lè ra agbádá tó wọ̀ yẹsà àti fìlà àtagbádá àti bàtà ẹsẹ̀.
Polo tí Ìgbòho ló wọ̀ á rà á, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Orúkọ tó bá wù yín kẹ́pẹ́ ọmọ Adéyẹmọ, we continue love him. Bẹ́ẹ̀ tiẹ̀ ní ó lè ní àwọn diaspora tó ń kówó fún nítorí pé ó ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ọmọ ọkọ ni, they will continue love Ìgbòho. Ẹni ọmọ Yorùbá tó bá ti dìde ní irú àkókò ìnira tí Yorùbá wà pé ìyà ò gbẹ́dọ̀ jẹ́ Yorùbá, ọmọ Yorùbá ready láti gbà á lẹ̀, láti ṣùgbọ́n ẹ̀. Ẹ rí ni ìwà, ìwà, mo ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Ìwà ó ṣe kókó nínú ayé ọmọ ènìyàn. Ìwà, ìwà ní júwe irú ènìyàn tí ènìyàn bẹ́ jẹ́. Ìwà ló máa sọ irú ènìyàn tó jẹ́. Ìwà yín ti fi yín wọ̀n pé lóòótọ́ ẹjọ́ yín OPC because you want to make money. Ẹ wá rí ẹni tó yẹ pé iṣẹ́ tó yẹ kí OPC máa ṣe, tẹ́ ẹ máa máa bill àwọn governor, tẹ́ ẹ máa ní ẹ máa sign contract báwọn governor, tó sọ wípé òun ó ní níbi security summit tó ṣe, ó jáde síta, ó ń sọ̀rọ̀ rádaràda. Ọ̀rọ̀ tí Ìgbòho sọ ló ní meaning jù. Wọ àwọn ọba yẹn bó ṣe ń pàtẹ́wọ́. Ọ̀ní of Ifẹ̀ gan tó sọ pé ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Bàbá yìí aṣọ tẹ̀ mẹ́rin. Ìgbéraga ni, ìgbéraga ní Gani gbé wọn lọ́bẹ̀. Ó dìgbà tí Gani bá bọ́ ẹ̀wù ìgbéraga yẹn lẹ̀, àdèmọ̀. Bàbá yẹn sọ nọ̀rọ̀ ẹ̀, ó ní majority àwọn tó ń tẹ̀lé Gani lẹ́yìn, tó sọ̀rọ̀ àǹdí Gani, àwọn ló gbé ẹ̀wù ìgbéraga wọ Gani. Àwọn gẹ́gẹ́gẹ́ lọ tá ìṣùgbọ́n òun gan ò mọ̀. Tẹ́nìyàn bá ti kékeré, ọjọ́ orí kékeré, tó joyè alágbára, ó yẹ kó ní àwọn adviser tó máa máa advice ẹ̀, tó jẹ́ pé every day ni ó máa lérò lẹ́yìn. Tí èèyàn bá ti jẹ oyè kan tó jẹ́ pé every day ni àwọn ènìyàn ń reduce, kó mọ̀ pé òun ní problem, kó tún mọ̀ pé àwọn tó yí nǹkan wọn ní problem. Ọ̀rọ̀ tó máa Adéyẹmọ sọ níbi ẹ, àwọn inú àwọn ọba yẹn dùn. Mo rọ́bà tó sì pè mí ní ìjẹta pé tí mi bá lórí ọ̀fẹ́ àti rí Ìgbòho, kí n bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó dúró, ọmọ ọkọ ni. He did not need money. Bó tẹ̀sí jí pé bí Nàìjíríà gọọmẹ̀ntì gbogbo account Ìgbòho náà ti pa, ẹni tó yẹ kó níbẹ̀ máa béèrè owó pé tó bá fẹ́ sọ̀rọ̀, kó ní Yorùbá, ẹ fún mi ní 10 million, Yorùbá, ẹ fún mi ní 30 million. Ẹ̀yin Yorùbá, ká ní Sunday Ìgbòho afẹ́ ṣe meeting, kí tó lè attend meeting yẹn, fún mi ní 20 million. Sunday Ìgbòho ló yẹ kó béèrè owó. Gbogbo account ẹni Nàìjíríà gọọmẹ̀ntì pa. Síbẹ̀síbẹ̀, "I don't need money." Òun ò fẹ́ owó. Ohun tó ń fẹ́ ní ìtura, ìgbáyégbádùn fún ìran Yorùbá. Ó wá ní kò rọ́rọ̀ sọ. Ṣé ọ̀rọ̀ tí ọ̀gá yín sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ kọ sí ọ̀gá yín lẹ́nu ló wá rí ọ̀rọ̀ sọ? So the Yorùbá people, mo lo àkókò yìí láti bẹ̀ yín, ẹ já fi wọ́n lẹ̀, ẹ já fi wọ́n lẹ̀, ẹ já fi wọ́n lẹ̀ o. We are the majority o, minority làwọn o. Tẹ́ máa sọ wípé ọmọ ogun táwọn ní ó pọ̀ lọ ra bàtà, àwọn ọmọ ogun tó ń bẹ lẹ́yìn ibà ó pọ̀ rẹpàtà, irọ́ náà pa, irọ́, irọ́. Àwọn ọmọ tí Gani kọ́ níṣẹ́ ló wà lẹ́yìn Sunday Igboho. They are Yorùbás. Ìgbòho ò fi tẹgbẹ́ ṣe. Ìgbòho ò jáde torí ẹgbẹ́. Bàbá yẹn ló jẹ́ kí n mọ̀ pé Ìgbòho gan ti ṣe OPC rí. Kò jáde nítorí ẹgbẹ́, ó jáde nítorí ẹ̀mí ọmọ Yorùbá. Ó jáde nítorí pé ìwà láàyè ọmọ Yorùbá. Ó jáde nítorí pé òun ò fẹ́ kí ìran òun ó parun. That is why you see somebody like me tá a jáde, àwọn àgbààgbà tẹ́ jáde, oríṣiríṣi èèyàn jáde síta pé this is time, ẹni tó máa lí, tó máa ṣáájú wa là ń wá tẹ́lẹ̀. A dẹ̀ ní ẹnìkan tí àwọn bàbá wa ìgbàanì tó ti fi oyè kan lẹ̀ pé yóò máa ṣáájú ogun, tó dẹ̀ refuse. Ọlọ́run dẹ̀ wá gbé Baṣọ̀run mi dìde and kò dẹ̀ ríra gẹ́gẹ́ bí olórí. I could remember nígbà tá a fẹ́ ṣe rally Èkìtì, ó ní ẹ má bẹ̀rù, ẹ jẹ́ kán fọwọ́ kàn wá ná, gbà yẹn náà máa tó mọ̀ bóyá Ibà Gani Adams ń bẹ lẹ́yìn wa, bóyá kò sí lẹ́yìn wa. He continue praising Ibà Gani. Ẹ̀yin wá rò pé ó ń pọ́n Ibà Gani lé lẹ́nu ní gbangba, ó ń rán àwa kan níṣẹ́ ká máa bú Gani. No, no, ẹ ṣí, torí pé you did not focus. That is why you are thinking like that.
Ó ní mo fi rọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ gbọ́n, tá a bí nílé ọgbọ́n, tẹ́ ẹ mọ ọ̀ràn, tá a dẹ̀ bí yín nílé ọ̀rọ̀, tẹ́ ẹ mọ òye, tá a bí yín nílé òye, please, ẹ jẹ́ á neglect wọn. Fúlàní fojoojúmọ́ prepare because of the Yorùbás. Agbára tí a ní, ọ̀tá wa ní ẹja fi dojúkọ. Àwọn OPC kan wà lẹ́kìtì ń bí báyìí, they are threatening me. Bàbá Èkìtì, ṣé wọn pa jọ ń ríra lójoojúmọ́? Òun bá Ibà Gani sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo wá sọ fún wọn pé Ibà Gani, mi ò ṣẹgbẹ́ lọ́jọ́ orí, ó fi pò àtowó fi jù mí lọ. Mo wá bí wọ́n lè dà, you not a Yorùbá? Ó ní Yorùbá lòun. Mo ní àdúrà kan tí máa gbà fún yín sà, mo gbàdúrà lẹ́kìtì kan gbé ìyàwó yín, kan gbé ọmọ yín. Mi ò ní gbàdúrà kan gbé yín gan o, kan gbé ìyàwó, kan kidnap ìyàwó yín, kan kidnap ọmọ yín, bóyá Ibà Gani máa yọjú. Ó wá ní báwo ni mo ṣe ṣe pé kọ́ ṣé ló yẹ kájọ sọ fún Ibà Gani pé this is time for the Yorùbá to fight for our right. Ohun tí Ibà Gani ò jẹ́, ẹ sọ́dà, ẹ wá wọ ẹ̀wù ìgbéraga sí Ibà Gani lọ́rùn. Ohun tó yẹ kó ṣe, ẹ wá jẹ́ kó ṣe mọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí o tó ń pè ní olórí ogun Ọ̀yọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá sọ Ààrẹ Ọ̀nà Kakanfò dé ààrẹ òpìtàn. Ìtàn yìí náà ni. Ó wá dákẹ́, ó ní bàbá Èkìtì, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu yín. Mo ní mo ti ń sọ fún yín, èmi á máa sọ lórí program mi pé ẹni ebi ń pa yìí lọ́rọ̀ rí lẹ́nu, ẹni ebi ń pa kì í lọ́rọ̀ rí lẹ́nu. Èmi ò dẹ̀ lè, mo ti jáde lọ lẹ́nìí káàkiri àjọ lèkìtì ní Èkìtì náà bí èmi sí, Èkìtì mo ti dàgbà, èyí tó pọ̀ nínú ọjọ́ orí mi, Èkìtì mo ti lò ó. So mo lè fọwọ́sọ̀yà pé àwọn rí Èkìtì mà tó wá fi dá mi lójú pé àmì rí orí ọ̀rìnjìnà ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. So let us leave them alone. Bí ọ̀rọ̀ olóyè Ìgbòho ni, ó ní àwa la ní síá ìgbẹ̀yìn, àwa la ní síá ìgbẹ̀yìn. Tó bá jẹ́ pé lóòótọ́ làwa la wa ní síá ìgbẹ̀yìn, àwọn tí ò ìran rere tí a rí sí ìran Yorùbá tí ò táwọn ò rí ẹja pa wọ́n tì. Kò yí sí kéèyàn máa jẹ kó ti máa jẹ kó ti máa mu kó má rí jẹ mọ́. Ó léye tí Ìbà Gani máa ń fún wọn. Àwọn náà fi ra gbádá white, wọn á kó lẹ̀kẹ̀ níbi tí ilẹ̀ Yorùbá bàjẹ́ sí. Kí náà ń pè ní ààrẹ ẹ̀? Kí náà ń pè ní ọ̀tún ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò? Wèrè. Èyí tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe. Wọ́n dẹ̀ pa ẹ. Ibà tí ń ṣiṣẹ́ látijọ́, ibà tí ń ṣiṣẹ́ látijọ́, ibọ̀ tá a rí. Ẹ má gbàgbé pé ilé ibà ni Sunday Ìgbòho ń lọ tán attack Sunday Ìgbòho ní Guru Maharaji. But we are forget all those nonsense, torí pé àwọn Fúlàní ojoojúmọ́ ojoojúmọ́ náà fi ń kó ogun ohun ogun wọlé, náà ń recruit ara wọn. Èyí tó yẹ káwa máa fi recruit ara wa ń bí báyìí, ọ̀tẹ̀ lẹ́ ń gbé dìde. Ọ̀tẹ̀ wọ́n ní kó wá ṣokú ìyá ẹ̀ ní o. Ó ń sọ kátàkátà lẹ́nu. Kátàkátà tí Ìgbòho ń sọ yẹ, ọmọ Yorùbá love it. Kátàkátà tó sọ yẹ, ó tún da petrol àti iná, ó ń da sára Fúlàní pé ọmọkùnrin tún dé, ọmọkùnrin ṣe kí ni, ó tún dé. Torí pé Ọlọ́run rán ni, kò ránra ẹ̀, kò dẹ̀ jáde, kò jáde ipò. Ọjọ́ orí nìkan mo fi ju Ìgbòho lọ nítòwó ní ti ká máa yàn tí irú àwọn ìbá tó dọ̀dọ̀ wọn wá ní pé olúwa mi ò, ó tún máa tẹ̀ fún wa ní. Òun ò wẹ̀wù ìgbéraga níbi òkú ìyá. Àwọn OPC wà lára àwọn tó tẹ̀lé lẹ́yìn. Àgbẹ̀kọ̀yà ń bẹ ń bẹ. So Tájù tó pera ẹ̀ lágbẹ̀kọ̀yà, they are fake Àgbẹ̀kọ̀yà. Àwọn kàríkàṣọ Àgbẹ̀kọ̀yà nìyẹn, they are not a genuine one. Àwọn OPC alágbádá white tán pariwo yìí, they are not genuine one, torí a rí àwọn genuine tán tẹ̀lé. Nígbà tí mo kọ́kọ́ dé Ìgbòho tí mo rí àwọn OPC, mo pè yẹn kan sẹ́yìn, ó ní àwọn reform lélẹ̀, àwọn new era. Mo wá rí bọ́dà mi kan bẹ̀, èyí sàn bẹ́ẹ̀, ọkàn mi wá balẹ̀. Wọ́n mọ̀ pé Ìgbòho sọ wípé òun, Ìgbòho sọ pé òun lè dá ṣe. Iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ gbogbo wa ni. Nígbà tá a fẹ́ ṣe rally Èkìtì, ojú mi báyìí ni Ìgbòho ṣe ń pe àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
The Àgbẹ̀kọ̀yà, the OPC, wọ́n tún pe ẹgbẹ́ kan, mo ti gbàgbé orúkọ ẹgbẹ́ yẹn. They are eight in number tí Ìgbòho ń fún wọn lówó mọ́tò. Ìgbòho ò fìgbà kan tó pé òun lè dá ṣe. Ìgbòho gbàgbọ́ pé iṣẹ́ gbogbo wa ni. Ìgbòho gbàgbọ́ pé àwa la máa gbára wálẹ̀. Ni mo fẹ́ pariwo fẹ́yìn ọmọ Yorùbá, iná èsìsì ò gbẹ́dọ̀ jó wa lẹ́ẹ̀kejì. Ẹ máa rántí Dúpẹ́ Onítìrí, ìfàsẹ́yìn tó mú bá ìrìn àjò wa yìí. Àbá ti wà nínú orílẹ̀-èdè wa, àbá ti máa gbáyọ̀tọ̀ mi, ọwọ́ wa ìbá ti tẹ̀ ẹ́, ṣùgbọ́n ló Dúpẹ́ Onítìrí láti fa ìrìn àjò náà sẹ́yìn. Alo ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa rẹ́ nígbà tí Dúpẹ́ Onítìrí jáde, tí wọ́n majority of us mọ̀ pé irọ́ ló pa. We focus attention to the Dúpẹ́ Onítìrí. Àwa gbàgbé Yorùbá Nation, orílẹ̀-èdè wa ta fẹ́ gbà. Èyí ẹ̀ náà ní Tájù Dáúdà náà tó fẹ́ gbé wọlé. Ẹ ṣe jẹ́ ká wé fìlà, ká dé gèlè má wo bẹ̀, ká wé gèlè má wo bẹ̀, ká wá dé fìlà má wo bẹ̀. Ẹ ẹni àmọ̀rí ìbá àkú, ká má wo ọ̀dọ̀ wọn rárá. Bí àṣà àwọn ọmọdé tòde òní pé wọ́n ti gé àṣàkẹ́ wa létí lọ, ká sọ̀rọ̀ wọn di ajá ló ń gbó. Ká ṣe kí ni? Ká sọ ọ̀rọ̀ wọn di ajá ló ń gbó. Ẹni Olúṣọlá, program tí ìwọ àti Yèyé Dára ṣe lánàá, please, mi fóònù mi gba tí mo ti fóònù rẹ̀, tí mo ti flash ẹ̀, ìrìn ní nọ́mbà Yèyé Dára lọ́wọ́. Program yà máa tún ṣe, tá máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀. We invite that man. Bàbá yẹn ṣí wa lójú, ó jẹ́ ká mọ̀ pé ká fi wọ́n lẹ̀. Ìran tí àwa ní àwọn orí Fúlàní kó ọmọ ogun jọ lójoojúmọ́. Àwọn jáde síta, wọ́n ní Boko Haram àti Miyetti Allah freedom fighter wọ́n ní, àbí bẹ́ẹ̀ kọ́? Mo màmá mi kan sẹ́ẹ̀dì kíní kan sí mi, Access Bank lénìí. Ta ló máa mọ̀ pé Yorùbá ló ní Access Bank? Wọ́n ti gbà lọ́wọ́ wa, Nàìjíríà ti gbà lọ́wọ́ wa. Gbogbo nǹkan tí àwọn bàbá wa ṣe lẹ̀ pátápátá, wọ́n ti gbà á. Bàbá yẹn wá sọ̀rọ̀, ó ní àwọn akẹ́kọ̀ọ́ àwọn join OPC because of money, àwọn ló dẹ̀ yí Gàníká. So that program, we must repeat it again. Ó lè mú á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wà focus pé àwọn tó sọ̀rọ̀ yẹn, ẹ fi wọ́n lẹ̀, bó ṣe yé wọn ni, ẹ jẹ́ ká máa gbó lọ. Mò ń sọ lẹ́nìí, ẹnikẹ́ni tó bá fi Yorùbá gòkè, tó ń lo dáúlà Yorùbá káàkiri, tó fi Yorùbá ń fẹ́ lákàkiri, ṣùgbọ́n tí ò dìde fún ìgbàlá Yorùbá, ikú oró ló máa kú gbẹ̀yìn. Èpè kọ́. Olórin nínú àwọn olórin ìgbàgbọ́ ni pé òun tó bá gbìn ni wọ́n yóò ká. Bẹ́ẹ̀ nìyẹn bá gbìn korò sí ilẹ̀ Yorùbá, tó bá lọ́ọ́ máa fi káàdùn láyé àtijọ́ ni, kì í ṣe tòde òní. Ìkorò yẹn ló máa jẹ gbẹ̀yìn, ìkorò yẹn ló máa jẹ gbẹ̀yìn. Ohun tó tún bí wọn nú ni pé ọmọdé yẹn mọ́ sọ pé òun ò gbowó, àwọn dẹ̀ fẹ́ gba owó. Nínú owó yẹn làwọn ti máa rí ọ̀pọ̀lọpọ̀ agbádá white rà, táwọn náà máa fẹ́ lákiri. Wọn àwọn àbá sọ fún wa pé wọ́n ti lọ gbẹ́bọ sí àárín òkun, ní mídù òkun lọ́hùn-ún, pé ká má worry mọ́, 20 billion n tó ń ta wọn lára nìyẹn. So tó bá ń pe Sunday Ìgbòho ní olè, ẹ má já dá wọn lóhùn mọ́. Gbogbo wa la mọ̀ pé Sunday Ìgbòho ò jalè. Tẹ́ bá pe Sunday Ìgbòho ní alákọ̀rí, ìyẹn ò ní kí Sunday Ìgbòho jẹ́ alákọ̀rí. Àwa mọ̀ pé ọmọ ọkọ Sunday Ìgbòho wùwà ọmọ ọkọ tí ì ṣe àwọn tí ń fọwọ́ sí júwèé lé bàbá wọn. Let us be focused, please. Ibi tá à ń lọ gangan ní jẹ́kẹ́jẹ́ ká rántí nẹ́ẹ̀sì tó jó wa lẹ́yìn lánàá, ká rántí ìfàsẹ́yìn tí Dúpẹ́ Onítìrí and association tó cause ní ìyá àná ní àbí ìjẹta ni mo rí kinní kan, ìjìnlẹ̀ òmìnira 2022, ìjìnlẹ̀ FM radio Turkey. Mo ní wèrè ni wọ́n. Ká rántí ìfàsẹ́yìn tí Dúpẹ́ Onítìrí tó kó bá ìrìn àjò yìí. We should know ẹni tá a bá ti rí pé fíṣẹ̀ tá wa ní.
Kò ní vision náà. Ẹ má jà dá wọn lóhùn. Mo fi yọ̀nà Ọlọ́run bẹ̀ yín, most especially our media. Ẹ mo tútù sọ, ọ̀tá ẹyọ kan tá a ní náà ní Fúlàní. Wọ́n dẹ̀ ń gbáradì lójoojúmọ́, wọ́n ń gbáradì lójoojúmọ́. Ọ̀nà táwa náà máa fi gbáradì, bọ́dà mi kan pè mí láìpẹ́ yìí, ó ní ọ̀nà táwa máa rí lọ orí àwọn ọba yẹ, ṣùgbọ́n wọ́n sọ pé àpè wọ́n tẹ́lẹ̀ ni, àwọn tí ò tí gbọ́nú wọn ká ló máa pè wọ́n. Yọ̀wọ́ ẹ̀kọ́ mọ́rẹ́mí títí á yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ má já wariwo ọjà mọ́. Ìfàsẹ́yìn náà fẹ́ lò, àwọn fẹ́ gba glory níbi tí wọn ò ṣe sí ni. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò fúnra, wọn ò mọ̀. Tó bá dé pé wọ́n mọ̀ ní wípé ọmọ Yorùbá yóò ṣùgbà Sunday Ìgbòho, àwọn náà ìbá àwọn ní ẹni àkọ́kọ́ tí ìbá jáde. Ṣé mọ̀ pé ohun tó ọ̀gá wọn máa kọ lórí ni pé Yorùbá ò ṣe é nu ẹnu fún? Abẹ́ ti gbàgbé, ọ̀gá wọn ní Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún, àti Yorùbá ò ṣe é nu ẹnu fún, àti Yorùbá ò ṣe é jà fún. Ìyá ọkọ ọmọdé yẹn mọ́, ó bọ́ sórí pápá ni, àwọn èèyàn ṣùgbọ́n ẹ̀ ya. Mo ní Ìgbòho tá a lọ, ìyàwó ti tèmi sọ pé ó ní kò síkú kankan, ẹ máa lọ. Nígbà tí mò ń dì máwọn ọmọ mi pé ọjọ́ ọ̀la yín máa dára, what I'm tí mo kó ara mi bọ̀ yìí torí ọjọ́ ọ̀la yín kó lè dára ni. Ó ní kí n má sọ̀rọ̀ àrò kankan, ó ní kò sí kankan tó máa ṣẹlẹ̀. Bàbá mi, a lọ sí Ìgbòho, a lọ àbọ̀, nothing happen. Àwọn mọ́tò tá à ń pàdé lọ́nà, ẹ jọ ṣé Ìgbòho ló ń lọ, Ìgbòho lẹ́ ń lọ tó ń tẹ̀lé wa lẹ́yìn. Ah, lórí ọmọ kan, ìwà ní ìwà ó fi hàn gẹ́dẹ́gbẹ́ gẹ́dẹ́gbẹ́ pé ẹnikẹ́ni tó bá dìde láti jà fún Yorùbá àtòdé òní, Yorùbá ò ní gbàgbé láìláì. Yorùbá ṣe ń dúdú fún, Yorùbá ṣe ń jà fún. Ẹni bá ní Yorùbá ò ṣe é nu ẹnu fún, ẹni bá ní Yorùbá ò ṣe é jà fún ni kó wo ìwà ẹ̀. Ẹni leader tó bá jáde lẹ́ni táàrí wípé ó gbé òtítọ́ dání, ó dẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, kò fẹ́ kí ẹ̀jẹ̀ Yorùbá ó ṣàn lẹ̀ mọ́, we follow him. Ntọ́mọ Adéyẹmọ ṣe nìyẹn nígbà tó jáde síta. He did not ask for money. Nígbà táwa fẹ́ lọ gba ẹ̀ kí lẹ́ ń pè date, mo pe bàbá àbá ti wá lánàá, owó mọ́tò ní òsì, ó tún send owó mọ́tò sí wa, sí èmi. Bàbá àbá ti wá lánàá, a sì ń tẹ owó mọ́tò jọ ní. That is Ìgbòho for you. Torí ó gbàgbọ́ pé kí láǹfààní owó tóun ní tí ọmọ Yorùbá ń jìyà. That is the vision that our four leaders tí wọ́n ní vision ẹ̀, káwọn ṣáà ti yó ni. Òun lè yàn ká máa fi ní pé òun kọ lẹ́tà sáwọn governor. Ó mọ̀ pé tí governor yẹn, tí lẹ́tà yẹn bá kọjá látọ̀dọ̀ governor, tí governor bá buwọ́ lù, lẹ́tà yẹn ò ní jáde lọ́wọ́ òfo. What Sunday Igboho ask for ni wípé ẹ̀yin bàbá wa pátá, bàbá wa pátá, ẹ pàṣẹ fún wa, kẹ̀dẹ̀ tiwa lẹ́yìn, ẹ bá wọn governor yẹn sọ̀rọ̀. Ìgbòho tó wá wùwà ọmọ ọkọ, ó ní gbogbo ẹ̀yin bàbá mi tí mo ti bú, bó ṣe ká mi lára ni, ẹ foríjì mi. Kí náà pè mí yẹ ọmọ ọkọ ni, kì í ṣe kó wá wẹ̀wù ìgbéraga, kó wá ní wípé ipò tó ń wà ó ju ipò ọba míì lọ ní ilẹ̀ Yorùbá. Padà, ìgbéraga ni tí gbé ní ṣẹlẹ̀, ìgbéraga máa kàn yàn lábùkù ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já wà focus. Mo bẹ̀ yín ni, ẹ fi wọ́n lẹ̀, torí wọ́n yìí máa jáde, wọ́n yìí máa jáde. Ìgbòho ló ń bí wọn nínú. Ohun tó dẹ̀ ń bí wọn nínú ni mo ti sọ yẹ. Owó tó fẹ́ gbà wọn, Ìgbòho, wọ́n rò pé Ìgbòho ni ò jẹ́ kán rí gbà. Ìgbòho ò dẹ̀ dí ẹnikẹ́ni lọ́wọ́ lọ́wọ́. Program eléyìí tí mo ṣe, Ìgbòho yìí máa pè mí pé bàbá Èkìtì, mo ṣáà ti ṣe, olúwa mi, ẹ má bínú ni. Wọ́n gbàgbọ́ pé Ìgbòho ló rán wa síta. Mi ṣé mo wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré ni?
Ṣé Lady K ló jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré? Ṣé Ọmọlúkà ló jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré ni tí ò mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́? Ṣé Masbi ló jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré ni, àbí Òmeyọ̀, àbí ọmọ ọba Abíọ́dún ló jẹ́ gẹ́gẹ́, àbí àwọn media wa káàkiri tó ti wà nílùú òyìnbó, wọ́n fẹ́ wálé káwọn náà máa wọ kí kán dálé iṣẹ́ lẹ̀, kí òyìnbó náà máa ṣe yẹsà yẹsà fún wa? Iṣẹ́ táwọn rí nìyẹn tó fi rí pé lóòótọ́ lódodo, tí Yorùbá bá dá dúró lọ́nà àbáyọ. Tá a bá fi ìyàn joyè àwòdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ. Tá a bá dẹ̀ fi ìyàn joyè àwòdì tó lóun ò lè gbẹ́dìyẹ, ẹja fi ẹni yẹn lẹ̀. Ó ti fi hàn pé kì í ṣara wa ni. Ó ti fi hàn pé kì í ṣara wa. So àwa tá a rí ìran yẹ, ẹja ibi tá à ń lọ, ọ̀nà tá a lè gbà tí Fúlàní ò ní máa pa wá mọ́, ọ̀nà tá a lè gbà tí àwọn àgbẹ̀ wa yóò fi mọ́ lórí ọ̀fẹ́ àti lọ sóko, ọ̀nà tí a lè gbà tí kì í ṣe pé tí n bá fẹ́ travel láti Ìbàdàn sí Èkó, màá ti kọ́kọ́ wọnú àwẹ̀ ọjọ́ 7. Tẹ́ bá ń bọ̀ láti Ìbàdàn, tẹ́ bá dé, ẹ̀ ń bọ̀ láti Ìbàdàn, ẹ̀ ń lọ sí Èkìtì, bí ẹ̀ ń lọ sí ọ̀nà yín gba ilé Àkúrẹ́, táwọn ènìyàn wọn bá ti dé Oòduà Yunifásitì, wọ́n á park ńbẹ̀ láago 6, láago 7 wọ́n á park ńbẹ̀. Ó tún dìgbà tílẹ̀ bá mọ́. Torí ìta ni? Torí àwọn Fúlàní. A lè rìn bó ṣe wù wá nílẹ̀ wa mọ́, a lè sọ̀rọ̀ bó ṣe wù wá nílẹ̀ wa mọ́. Orin kan ní pé máa rìn máa yan falàlà torí pé bàbá mi ló nílẹ̀, kì í ṣe níbi tí Fúlàní wà. And we say that we have a leader, a warrior leader. Tó bá lóun ò warrior mọ́, àwa tá a warrior tá máa sọ wípé wọ́n kọ́ iṣẹ́ àjàjàngbara, irọ́ ni wọ́n ń pa. Kò sẹ́ni tí ò mẹ̀tọ́ ẹ̀, kò sẹ́ni tí ò mẹ̀tọ́ ẹ̀. Gani Adams ti jà fún ilẹ̀ Yorùbá, ó ti jà fún ilẹ̀ Yorùbá. Ẹni kó wá ṣàlàyé ìjà tó jà fún ilẹ̀ Yorùbá tó fi pọ̀ ọmọ Yorùbá ń gbà yẹn lọ́hùn tí OPC fèsì. Mo ní program tí Yèyé Dára ṣe lánàá yẹn, bàbá yẹn tún wéré-wéré ọ̀rọ̀ ń bẹ̀. Ohun tí ò yé wa tẹ́lẹ̀, ó jẹ́ kó yé wa. Bàbá yẹn láwọn ò fẹ́ kẹ́jẹ́ aláìṣẹ̀ jẹ́ ọmọ Yorùbá máa tálẹ̀ làwọn fi sọ̀kọ́. Ó ní láti bí ọdún 6 náà táwọn ti sọ̀kọ́ àwọn ògà mọ́. Ìyẹn ni wípé àwọn Tájù yìí, àwọn Dáúdà yìí, inú wọn máa dùn tígbà tó bá rí pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ó ń ṣàn bí omi ńlẹ̀. Sí àwa tá a dẹ̀fẹ́ kẹ́jẹ̀ omi ọmọ Yorùbá ó máa ṣàn bí omi ńlẹ̀, tá la fẹ́ gbára wa? Let us face the Fulani. Ọgbọ́n ju agbára lọ. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n fẹ́ ti Gani pa ni, ẹ fi wọ́n lẹ̀. The OPC belong to all the Yorubas. The Àgbẹ̀kọ̀yà belong to all the Yorubas. Gbogbo ẹgbẹ́ tẹ́ bá ti dálẹ̀ tó jẹ́ ẹgbẹ́ warrior belong to the Yorubas. Àwọn tó bá fẹ́ yàtara wọn bẹ̀, ẹ já fi wọ́n lẹ̀. Àwa tá a ní bírè ẹni kẹjẹ ká gbájúmọ́ bí tá a lọ. Ẹ já gbájú, ọ̀nà wa sì jìn o. Adẹ̀ tí fẹ́ débi tá a lọ. Àdìtú ọ̀rọ̀ ni, ọ̀nà wa sì jìn, adẹ̀ tí fẹ́ débi tá a lọ. Ọ̀nà wa sì jìn tí mò ń sọ ni wípé we must unite ourselves, ká kóra wa jọ papọ̀. Ẹ mọ̀ pé Fúlàní ń kóra wọn papọ̀, wọ́n ní wọ́n ń dá North Army lẹ̀. Ẹ ti gbàgbé gbàtọ́ ni pé North Nigeria Bar Association, Yorùbá ò gbọdọ̀ dọ́dọ̀ ẹ̀ wò. Wọ́n kóra wọn papọ̀, wọ́n ń dá ọmọ ogun títí wọ́n lẹ̀. Tànà fẹ́ fi fèsì Yorùbá ni. Àwa náà tó yẹ ká ṣera wa lọ́kàn, ká dá ọgbọ́n jọ. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ká wá kó àwọn ọmọ wa, ká wá install ọgbọ́n yẹn sínú wọn. Àwọn ká wá dìde. Ẹni tó wá dìde lénìí tó jẹ́ ká ìrè mú mí, mo wá dúró gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ ṣe jẹ́ ká kúrò lẹ́yìn wọn. Ẹ ṣe rí bàbá mi ní pé tó bá ń bá èèyàn sọ̀rọ̀, tí wà tèèyàn bá ń jà, tó ń pariwo olórí burúkú, ọmọ àlè, kò ní dáa fún ẹ, ìwé ó ní tó bá dá lóhùn, tó sì ń pariwo, ó la máa rí èèyàn bíi méjì tó bá sọ pé ẹni tó ń sọ̀rọ̀ sí tí ò dá lóhùn yìí, ó mọ̀ pé ó ti pè é ní wèrè nìyẹn. Wèrè ni wọ́n. Àwa nílò ohun tó ń pè ní freedom. Yorùbá need freedom. Àwọn ò nílò freedom. 20 billion làwọn fẹ́. Tó bá dọ̀là sí, wọ́n lè kó sí ọ̀gá wọn lórí kó máa pariwo restructuring káàkiri. Ìyẹ ò kan àwa. Àwa tá a níbi rè ní kẹjẹ ká dìde.
Ká ṣe kí ni? Ká máa tẹ̀síwájú. Ìjà òmìnira la ń jà against the enemy, the only enemy that Yoruba have. You know the enemy, I know the enemy, not them. Orúkọ tó bá wù ọ́ ká máa pe ọmọ Adéyẹmọ, kò tú irun ẹyọ kan báyìí lára ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ mọ̀ pé the Yorùbá a wà lẹ́yìn òun. Inú mi dùn nígbà tá a dé Kútọ́nù. Ó ní táwọn ènìyàn bá ń tẹ òun, òun mọ̀. Táwọn ènìyàn bá dẹ̀ tẹ òun, òun mọ̀. Ó lóun mọ̀ pé Yorùbá fẹ́ràn òun, òun ò dẹ̀ ní já Yorùbá nítàn mọ́. Àwa náà dẹ̀ sọ pé bá àwa náà mọ̀ pé ẹ fẹ́ràn Yorùbá, àwa náà ò ní já yín nítàn mọ́. Ẹ jẹ́ ká máa béèrè àyìnníyàn lọ. Thank God for the OPC New Era, Baba Fasehun àti Reform. Thank God for the genuine Àgbẹ̀kọ̀yà. Wọ́n mọ Sunday Igboho pé Sunday Igboho kò ríra ẹ̀ gẹ́gẹ́ bí olórí. Bàbá yẹn sọ lánàá, ó ní Sunday Igboho ò ríra ẹ̀ gẹ́gẹ́ bí olórí. Sunday Igboho mọ̀ pé òun ò lè dá ṣe. Ó ní tí Sunday Igboho bá sọ pé òun lè dá ṣe, òun lè dá ṣe, ó ní wọn ò ní rí òun bẹ̀. Ó ní Ìgbòho gan òun ò ní yọjú. Ó ní ṣùgbọ́n Sunday Igboho ò rí pé òun lè dá ṣe ló fi kí gbogbo ara òun bọ̀. Ẹ ṣe jẹ́ nígbà tá a ti nírú àwọn yẹn, ẹ ṣe jẹ́ ká wà focus. Orúkọ tó bá wù ká máa pè wá, ẹ jẹ́ wà focus. Yorùbá ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Iṣu atẹnumọ́ràn wọn ní kíni kì í jóná. Yorùbá náà ti pé gbẹ́ngbẹ́ng gbẹ́ngbẹ́ng là ń rọ́fà adití. A nílò tó pè ní òmìnira wa o, a nílò òmìnira orílẹ̀-èdè wa o. Tí a bá focus attention wa lórí àwọn wọ̀nyí, it show that we do not need the òmìniras. Méjì tá a bá bàbá Akíntóyè ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní tán bá ń bú wa ká má wo bẹ̀. Ó ní tán bá ń pè wá lọ́mọ àlè ká má wo bẹ̀. Ó ní tán bá ń sọ̀rọ̀ kọ̀rọ̀ sí wa ká má wo bẹ̀. Ó ní ibi tá à ń lọ, bàbá Akíntóyè ní ká má wo bẹ̀. Bàbá yẹn ní ẹ̀yin ọmọ mi, ẹ fi tèmi ṣàpèjúwe. Gbogbo orúkọ tó pè mí, bàbá yẹn ní ṣé òun tẹ̀ túmọ̀? Ó lóun ò mọ̀ torí pé òun níbi tó ń lọ. Ẹni bá dẹ̀ ti wariwo ọjà kò ní débi tó ń lọ. Ẹ gbọ́n bí ẹni bá ti wọ ariwo ọjà kò ní débi tó ń lọ. Àwa dẹ̀ fẹ́ débi tá à ń lọ, a dẹ̀ fẹ́ wariwo ọjà. Orísun wa dẹ̀ ń dúró dè wá. Ẹ̀yin náà mọ tó orísun wa ti sún. Orísun Yorùbá yìí sun ìkorò. Orísun tó sun ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ìgbáyégbádùn ọ̀fẹ́. Ẹ mọ gbogbo ohun mèremère tí orísun yẹn ti sọ fún wa. Ibẹ̀ la fẹ́ lọ, a dẹ̀ máa débẹ̀, a máa débẹ̀. Adínilọ́wọ́ kan ò ní dí wa lọ́wọ́. Àwa ni ká má dira wa lọ́wọ́. Leave them alone. Ká dẹ̀ ní ìfúnra, ká ní ìfúnra wípé bí wọ́n ṣe rán Onítìrí sáàrin wa náà ṣe rán àwọn eléyìí. Bí wọ́n ṣe rán Onítìrí sáàrin wa, tí ò bá jẹ́ pé ilé tọ́lọ́run ọba mi kọ́ ní Yorùbá Nation ní Onítìrí wo tán. Bí wọ́n ṣe rán Onítìrí sáàrin wa náà ṣe rán eléyìí. Mo bí yọ́nà lọ́rùn bẹ̀yìn ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi o, ojú òní tì yín. Ẹ̀yin boys, our boys, the Yorùbá youth, the Yorùbá youth, please be focused. Ẹ má jẹ́ kẹ́nìkan, àwọn ẹnìkan kan fi ayé títí wọn kan fi ba ayé títí yín jẹ́. Àwọn kan wà, wọ́n fẹ́ fi ọ̀sán wọn àtàlẹ́ wọn kan fi bọ̀ òwúrọ̀ títí yín jẹ́. Ẹ má gbà fún wọn. Ẹ má gbàgbé, mo máa ń sọ dáadáa, we need to appreciate our leaders, most especially the obas. Ó ti pẹ́ tá a ti pariwo àwọn ọba wa ò sí lẹ́yìn wa. The 85% àwọn ọba yẹn ti wà lẹ́yìn wa. Ìpè táwa ń gbà ó jẹ́ ká fi mọ̀ pé àwọn ọba yẹn ti ṣe tán. Mo ní ẹ jẹ́ ká show appreciation. Bó jẹ́ rédíò ẹyọ kọ̀ọ̀kan ni ká present fún wọn. Wọ́n ta rédíò yẹn ní ₦35,000. Mo mọ̀ pé jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kí rédíò yẹn ti dọ́dọ̀ ọba Jèrò, ó yẹ kó ti dọ́dọ̀ ọba Olúgbọ́n, ó yẹ kó ti dọ́dọ̀ ọba Kéèta, ó yẹ kó ti dọ́dọ̀ bàbá mi Ọ̀gíní, ó yẹ kó ti dọ́dọ̀ Alára, ó yẹ kó ti dọ́dọ̀ Ọ̀ràngún Ilé Ìlá, ó yẹ kó ti dọ́dọ̀ Òrè Tọ̀tún, àwọn ọba ńláńlá nílẹ̀ Yorùbá. Ó yẹ kó ti dọ́dọ̀ Olúbàdàn, ó yẹ kó ti dọ́dọ̀ Àtáọ̀jà ti Òṣogbo, ó yẹ kó ti dọ́dọ̀ Tìmí Tẹ́dẹ́. Ẹ̀yin náà lọ́lọ́run máa lò. Please, mi ní bàbá Èkìtì nìkan, Ọmọlúkà ń bẹ lóńdó, a ṣiṣẹ́ tòǹdó. We want to present that radio. Àwọn leaders forum lọ́lọ́run lò láti gbé rédíò yẹn jẹ́ jáde síta, tí bàbá Gẹ́gẹ́ Ojú jẹ́ president wọn, ìyá mi Ẹlẹ́yìn wà lára wọn, Bàbá mi Johnson lamẹ́ríkà, bàbá mi Adébáyọ̀ ní Germany, wọ́n pọ̀. Àwọn ìyá wa, àwọn bàbá wa ló wà nù Leaders Forum. Àwọn lọ́lọ́run lò láti gbé rédíò yẹn síta pé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó ní lọ́wọ́. It will be the information center wa. Kán máa pa ọmọ Yorùbá lógúnlọ́gbọ̀n, ẹ̀ lè gbọ́nú rédíò kankan nílẹ̀ Yorùbá o. Nígbà tí Fáyẹmí wà ní gómìnà Èkìtì mi báyìí, ó ní tó bá pààyàn, tó bá kidnap èèyàn, wọn gbọ́dọ̀ sọ lórí rédíò, but Yorùbá rédíò á pick ẹ̀. Tó bá dẹ̀ ṣe program, wọn á máa dárúkọ àwọn nọ́mbà tí everybody máa ní. Wọ́n á dárúkọ tó nọ́mbà bíi mẹ́rin tí every one of us máa ní lọ́wọ́. Anything tó bá ṣẹlẹ̀, wọ́n á lè máa ṣe kíni, wọ́n á lè máa mọ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ yẹn, ẹ lè pè bí gbàtẹ́ èèyàn bá pass information. Rédíò yẹn máa jẹ́ àtúnṣọ lójú irọ́ nílẹ̀ Yorùbá. A fẹ́ present fáwọn ọba wa pé ní ara vision tí àwọn Awólọ́wọ̀ tán ní rèé tí Nàìjíríà pa ní àwọn bàbá wa kan láti Leaders Forum náà gbé jáde síta. Leadership Forum náà gbé jáde síta. ₦35,000 ni. A fẹ́ present fáwọn ọba yẹn. Be part of it and God will honour you. Ilẹ̀ Yorùbá máa gbé yín, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.